Òun lọ́ba tí ń bẹ ká tó máa bẹ, yóò sì máa bẹ lọ láíláí. À ń bẹ, à ń rọ̀ kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ gbẹ̀lẹ̀ alkiyama. Èyí tí à ń fi rán ara wa létí ní òní, òun náà ni nípa kí ní ń ṣẹlẹ̀, kí ló dé, kí ló fà á tọ́kàn ò fi balẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà tí ó sì rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Kí ló fà á? A ti sọ àwọn àdí kan síwájú nínú àwọn àlàyé tá a ṣe lórí mímbà ní. Ọ̀kan nínú rẹ̀ ní pé ní ọ̀pọ̀lọpọ̀ wọn ò nífẹ̀ẹ́ Nàìjíríà yìí, kò sí fẹ́ Nàìjíríà lọ́kàn wọn pàápàá. Ìfẹ́ ara wọn, ìfẹ́ ara wọn nìkan ní bẹ fún wọn. Ń bẹ nínú in tó fà á tá ń fi ń jìyà lónìí. Lóòótọ́ ó ti wọ́n nísìn, kò tó mọ́. Ọlọ́run ó sì tó fún wa pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú àdúrà wa, Ọlọ́run ó tún kò fún wa. Ẹ rí i pé ní Mákà burú jù báyìí lọ. Ìlú Mákà ó burú jù Nàìjíríà lọ láì dáa. Torí àwọn náà ni wọ́n sọ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam ní Al-Amin, olódodo, olódodo nílé wọn ń tán òbí rẹ̀ sọ ní Muhammad sallallahu alaihi wasallam. Àwọn ará Mákà náà ń pè ní olódodo, ìlà ń pè ní Al-Amin. Gbogbo Mákà gbà, kò sẹ́ni tó kọ̀. Nígbà tó wá pè wọ́n sí ìlànà ẹ jẹ́ kí á ṣe Ọlọ́run ọba lọ́kan, ìlànà Ọlọ́run ọba lọ́kan, wọ́n bá takò, wọ́n ní ò lè rí bẹ́ẹ̀. Ère tí a ń sìn lójú wọn lójú, ère tí bàbá ńlá wọn ń sìn. Eléyìí ó jẹ́ kan nínú àbòsí fọ́wọ́ ara Mákà ìpé ní ẹni tí ẹgbàá pé lólódòdó ni wọ́n á sòdodo fún ẹ wá kọ̀. Àwọn ère ń sìn bẹnu Kaaba. Lẹ́yìn eléyìí wáyé níbi tí Mákà burú dé, wọ́n wá fìyà jẹ, wọ́n tún fìyà jẹ wọn sàhábà rẹ̀. Kódà wọ́n ti ṣètò lóru lọ́sàn ìpàdé láìmọye ìpè ní inú kí wọ́n pa òjíṣẹ́ ńlá Muhammad sallallahu, tàbí kí wọ́n lé kóònù Mákà, tàbí kí wọ́n fi sẹ́wọ̀n. Kùránì ló sọ bẹ́ẹ̀. Ìyà náà wá bú àyà, ìyà náà bú àyà, Ọlọ́run wá ní ó dá fi Mákà lẹ́lẹ̀ fún wọn, máa lọ Mádínà. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe burú tó, bẹ́ẹ̀ ṣe lábòsí tó, bí ó ṣe dáa tó, bẹ́ẹ̀ tí ń ṣe èrè tó, bẹ́ẹ̀ ṣe fìyà jẹ àti sàábà rẹ̀ tó, ó tún nífẹ̀ẹ́ Mákà. Kí ló dé táà fi ní nífẹ̀ẹ́ Nàìjíríà? Kí ni tó dé, pàápàá jùlọ àwọn mùsùlùmí, kí ló dé táà ní nífẹ̀ẹ́ Nàìjíríà? Àì nífẹ̀ẹ́ Nàìjíríà ló fa gbogbo tí nǹkan fi ń wọ̀. Ń bọ̀ wá dé Mọ̀dínà, ń wá ń ṣàdúà lọ́sàn-án lóru. Wọ́n Ọlọ́run ọba, àdójúkọ mi mo fẹ́ kó dojúkọ ju kí n máa dojúkọ Mákà. Mákà mo fẹ́ kí n máa dojúkọ tí n bá fẹ́ kírun. Ọlọ́run wá sọ àlàyé áyà lóríṣiríṣi. Qad nara taqalluba wajhaka fi sama falanuwalliyannaka qiblatan tardaha. Á dojú rẹ̀ kọ́ nbí tó ń bá ń fẹ́. Tardaha, nbí tó wù ọ́, nbí tó ń fẹ́, nbọ ní tí ń fẹ́ Mákà. Ìlà ń fi dojúkọ Mákà dòní. Ó nífẹ̀ẹ́ Mákà, ó sì sọ láì mọ́yé ipe tí ìbá jẹ́ pé náà ará Mákà wọ́n lé nǹkó Mákà, ó nífẹ̀ẹ́ Mákà ju gbogbo ibi kíbi lọ. Kí ló dé táà ní fi nífẹ̀ẹ́ Nàìjíríà? Kí ní ń ṣe á? Ẹ wo nísìn, báwọn ọ̀dọ́ wa bẹ́ ń ṣe mú tí ń pààyàn lọ́tí, kìí sọtí nìkan, gbogbo nǹkan olóró lóríṣiríṣi tí ń kó mì, tí ń dapọlọ wọn rú lọ́pọ̀jù. Lóòótọ́ ọ̀gá ajagun àfẹ̀yìntì Marwa ń try, ó ṣe gbìyànjú tó pọ̀, iṣẹ́ tó wà níwájú rẹ̀ ó kọjá àwọn tí ń bá ṣiṣẹ́, torí àwọn tí ń fi àwọn oògùn yìí lọ́wọ́n ọ̀dọ́ wa wọ́n fẹ́ da Nàìjíríà rú pátápátá ni. Torí tọ́dọ̀ bá ti dàrú, torí rẹ̀ bá ti dàrú, ìlú ti dàrú náà nù. Nítorí náà ẹ já gbé ìgbésẹ̀ láti rí pé ní àwọn nǹkan yìí àfaramọ́, àṣìṣe, àṣìlò, àtìtakò, à ń sì ń jà lógun. Bọ́ọ̀ bá tẹ̀ mọ́ ẹgbẹ́ lélẹ̀ ń ṣẹlẹ̀, sọ sáàrí olóyè Adéníyì Adéyẹmí Matthew tó dálẹ̀ ilẹ̀ ìjọba nínú ìjọba, òun náà níjọba àti tiẹ̀ nínú ìjọba àti tiwa. Bó tilẹ̀ pé ní ìjọba tiwantiwa wọ́n ti ní àwọn ń wá ní kóòtù kó wá ṣàlàyé. Ó kọjá òun nìkan. Ìjọba tó gbé kalẹ̀ tó jẹ́ pé ní ibi tí ń lò lọ́fíìsì rẹ̀, Federal Secretariat Nàìjíríà nílò. Ìjọba tó ní tó jẹ́ pé ní owó kọrẹ́ ti wọnú budget. Owó ọdún tá ń pín wọ́n ti pín tó náà mọ́. Olórí oko sì bọ́ọ̀lù. Àwọn elétò àṣẹ wa àwọn náà bọ́ọ̀lù. Kódà ọlákàntì ní Central Bank of Nigeria. Báwo ló ṣe jẹ́? Àwọn kan tó nífẹ̀ẹ́ Nàìjíríà tí wọ́n pọ̀, yìí sọ nìkan. Ó yẹ kí ìjọba wádìí dáadáa. Kábà àmọ́ wọn tí wọ́n nífẹ̀ẹ́ ìlú yìí tí wọ́n fẹ́ dàlú yìí. Wọ́n Mùsùlùmí, má jẹ́ kan náà wọn tí wọ́n dàlú rú. Ó gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ìlú yìí. Gbogbo ohun tí ó bá sì gbà lọ́wọ́ fún tó fi nífẹ̀ẹ́ ìlú yìí, kábà látúnṣe. Òjíṣẹ́ ńlá Muhammad sallam ó dúró gbọ́yìn tí wọ́n fi sí Maka. Tọ́lọ̀ ní inna fatahna laka fatahan mubina. Gbogbo tí Maka ṣe, ó tún Maka ṣe. Àwa náà gbọ́dọ̀ tún Nàìjíríà ṣe. Torí a nílùú mi ta lè lọ. Kò sí ìlú mi tó lè gba Nàìjíríà pátápátá. A ní. Torí náà, ìgbìyànjú gbọ́dọ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú òdodo, pẹ̀lú ìpáyà Ọlọ́run Ọba. Ọlọ́run Ọba ó sì ràn wá lọ láti di pé ní atúlù ìṣe ìlú dáadáa ni. À ń bẹ Ọlọ́run Ọba tí ọlá ríga, kó má ṣàì ṣe àlékún ìmánì ẹnìkọ̀ọ̀kan wa, kó má ṣàì gbẹ̀mí wa nínú àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí òdodo. Àmín.